أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ربي لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. ولا فهم لنا إلا ما فهمتنا إنك أنت الجواد الكريم. ربي اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. السلام عليكم ورحمة الله وبركاته. Akẹ́yìn ọmọ ìyá wa nínú ẹ̀sìn káàkiri gbogbo àgbáńlá ayé, ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run, orí àjẹjẹ tó Ọlọ́run kó máa bá nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Kíkẹ́ Ọlọ́run máa bá wọn aráalé ànábì, ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run kó tó máa bá wọn sàábé ànábì àti gbogbo ẹni tó gbọ́ tó gbà táwọn tó wá tẹ̀lé títí dijọ́ kẹyìn. Allahumma àmín. Tó akíra wa dáadáa, kò sẹ́ńtà kí akọkùnrin, akóbìnrin, akọmọdé, akágbà, àtẹni tó fẹ́, àtẹni tí ó fẹ́, gbogbo yín la kí. Ẹ aláàánú lọ́lọ́hun, ẹ adúpẹ́ fọlọ́hun. Alhamdulillahi, alhamdulillahi, alhamdulillahi rabbil alamin. Mi ì fẹ́ jẹ́ kí fídíò yìí gùn torí pé mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ bàbá wa Mufti Sheikh wa Sulaiman Farouk Oníkíjìpá. Mo wá ti ara bẹ́ẹ̀ ara tiwọn, mo fi kí bàbá wa ọba ìlú Ìlọrin, ṣéèwù ṣéèwù ṣéèwù, wallahu yasimuka minan nas la takafu darakan wala taksha wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Bàbá wa máàmù lọrin, mo kí yín, akú òǹgbẹ. Bàbá wa ọba lọrin náà, mo kẹ́yìn náà, ẹ kú òǹgbẹ. Àti gbogbo ẹ̀yin àáfàá, ẹ̀yin àáfàá, ẹ̀yin kùlàfàá tẹ̀m̀bẹ́ lù lọrin, gbogbo yín mo kí láì yọ èèyàn kankan sẹ́yìn, gbogbo yín pátá ni mo kí. Ẹ ṣé púpọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá wa Mufti torí pé wọ́n ní tọmọdé bá ń ṣe bí ọmọdé, àgbàlagbà máa ṣe bí àgbàlagbà. Àwọn àgbàlagbà tún pòwe, wọ́n ní ipò gẹ̀rẹ̀jẹ̀ là ń bá gbà. Àgbà tó bá ń ṣe bí ọ̀dọ́, tẹ̀bára àgbàlagbà tó bá ń ṣe bí ọ̀dọ́, àgbàlá dáradára lónítọ̀hún. Àwọn Yorùbá tún wá pòwe pé àgbà máa ń gbà ní ọ̀gbọ́. Wọ́n máa ń pa òwe pé àgbà máa ń gbà ní. Àgbà tí ò bá gbà, àgbà yẹpẹrẹ ni. Ẹni àgbà tí ò bá ṣe kí ni o, tí ò bá gbà, àgbà yẹpẹrẹ ni. Sheikh wa Sulaiman Farouk, mo dúpẹ́ lọ́wọ́ wọn. Kí nìdí ọpẹ́ mi náà? Òun ni pé iṣẹ́ tọ́lọ́run ọba gbé fún wa ká ṣe láti kọ̀ bàjẹ́ pé eléyìí da, eléyìí ò da, eléyìí ò da, eléyìí ló da. Ǹjọ́ ńlá èébú lọ, kò léébú lọ. Bí o ṣe léébú lọ náà ni o ṣe kí ni o, ni ò la èpè lọ. Àwa náà ń jíṣẹ́ wa torí pé wọ́n ní kúlù bani ádámọ̀ kàtọ̀wùn, wọ́n ní gbogbo ọmọ ádámọ̀ o, wọ́n máa ṣe aláṣìṣe. Gbogbo ọmọ ádámọ̀ aláṣìṣe. Tí wọ́n bá wá ṣe nǹkan, pé ó ṣe nǹkan tí ò da, tí wọ́n bá wá fẹ́ pè sákèésì, ọ̀nà wo ló fẹ́ fi pè sákèésì? Àwa pa àwọn bàbá wa Sheikh Sulaiman Farouk sákèésì pẹ̀lú èébú tó ní agbára tó ti pọ̀ jù tó ń deserve. Àwọn àtọlọ́hun wọ́n jọ ní case. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, iṣẹ́ tọ́lọ́hun ọba gbé fànàbì ni pé sọ fún wọn, fún wọn ní ròdùnú.
Dẹ̀ sọ fún wọn pé ìyà Ọlọ́run ń bẹ sọlọ ní ìwà ànábì máa bú wọn sọsọ bẹ́ẹ̀, kò síbi tó ti sọ. Ara mistake tẹ́mi ṣe ni pé ìmáa pọ̀ wọ́n ṣàkíyèsí, tí bá ń pa àwọn èèyàn ṣàkíyèsí kò yẹ kí n bú wọn. But bàbá wa Sheikh Sulaiman Farouk, kò sí ọjọ́ kan rí táwọn náà wá sọ pé ah, Saheed Shittu ó sọ nǹkan báyìí, kan wá máa fún mi lésì àbọ̀ bú mi ọ̀n ṣe. Kò síbi tó ti ṣe ní tó jọrú ẹ̀. Débi pé mo sọ àwọn ọ̀rọ̀ bú wọn bú wọn bú wọn, wọn ò dẹ̀ torí ẹ̀ sọ̀rọ̀ kan báyìí kan fi fún mi lésì. Àníṣe ọ̀tọ̀ làkíyèsí, ọ̀tọ̀ lèébú, àwọn èébú tí mo bú wọn. Ta lélẹ̀ tó ń pè mí tó ń ọ̀tọ̀ lèébú, ọ̀tọ̀ làkíyèsí, àkíyèsí ọ̀tọ̀, èébú tèmi wá fi sí. Nígbà tí àáfàá wa Sheikh Sulaiman, bàbá wa Mufti, wọ́n wá wùwà àgbàlagbà pé ókè, àkíyèsí yẹn àti yanjú yẹn, ó wá kù tèmi àti wọn níwájú Ọlọ́run, láàrin èmi àti wọn, ǹjọ́ yẹ kí n bú wọn? Tó bá jẹ́ pé àwọn náà ń béèbú ọ̀tọ̀, wọn béèbú, wọn béèbú, wọn ṣe nǹkan kan, èmi lèmi ń bú wọn. Iṣẹ́ Ọlọ́run ọ̀tọ̀. Torí ẹlòmíràn sọ pé Àbá Saheed ò bú wọn náà, òun sòdodo ni. Mo sòdodo, ṣùgbọ́n èébú tí mo fi ṣiṣẹ́ ó rọ́ǹgì, ó rọ́ǹgì, 100% ó rọ́ǹgì, ó rọ́ǹgì. Nígbà tó wá rọ́ǹgì, irú àfa wa Sheikh Sulaiman Farouk, bàbá wa Mufti, wọ́n wá wò pé ah, ok, gbogbo ebú tó bú mi, èmi náà yá fi wọ̀ náà fọlọ́, mo forí jẹ pátápátá. Àwa lọ sọ́dọ̀ wọn ní àná tí mi ò dágbére fún wọn pé mò ń bọ̀, tó dẹ̀ mọ̀ pé mò ń bọ̀. Wọn mọ̀ pé mò ń bọ̀. Wọ́n mọ̀ pé mò ń bọ̀. Mo kàn gbéra, èmi mo lọ sí òde Malam Yusuf níbi tó ti ṣe lecture lákùté ìtòsí mosque wa. Àwa ṣetán bẹ́ẹ̀, mo wá sọ fún Malam, a fẹ́ gun bíríìjì bí ọ̀dọ̀ bàbá Mufti. Wọ́n sọ pé Malam, ìtòsí bẹ́ẹ̀ lọ́dọ̀ bàbá Mufti, mo fẹ́ lọ sálámọ̀ sí wọn. Mo ti ní láàníyàn, mo ti sọ lórí program pé mo máa lọ sálámọ̀ sí wọn. Wọ́n ní ẹ̀ níbo níbẹ̀? Mo níbẹ̀ ni. Wọ́n ní à àti àkò dá ká Malam ní kò dá ká kọjá ń ro bíbẹ̀ yìí, kán wá gbọ́ pé àwọn kọjá bíbẹ̀ yìí, àbí kán tún wá padà lọ mọ̀ pé àwọn gbaru bíbẹ̀ yìí, káwọn má sálámọ̀, pé kì í jẹ́ ká sálámọ̀ sí wọn. Wọ́n wá ní pé kí ni ó dọ̀nà. Wọ́n wá pe àwọn bàbá wa barrister, bàbá wa barrister US Imam, bàbá wa barrister Bayero àti bàbá wa ta ló ń send message. Wọ́n ṣàpọ̀ àwọn barrister wa àtàwọn tó wà lẹ́yìn, wọ́n gba ìmọ̀ràn lọ́wọ́ pé a fẹ́ sálámọ̀ sí bàbá wa Mufti. Wọ́n ní à nǹkan dáadáa ni, ó yá kọjá sálámọ̀ sí wọn. Òun la fi yà ń bẹ̀ lánàá. Nígbà táwa yà, ó yẹ kí bàbá wa Mufti kan wò pé ah, ìwọ tó ti bú mi, àbí káwọn ọmọ kéwu wọn kọ́ ní ìwọ tó ti bú mi tó sọ̀rọ̀ sí mi. Bàbá wa Mufti nígbà tó ń bá tẹ̀síìrì lọ, a wà ní ẹnu gate, àwọn elétò sáyé lọ bá wọn pa àwọn àlejò kan fẹ́ wọlé, wọn tẹ̀ tí màá wà táwọn abẹ́ wọn ní ẹ jẹ́ kó wọlé, ẹ jẹ́ kó drive wọlé. Nígbà tó wọ́n gbọ́ pé èmi ni bàbá ẹ jẹ́ kó máa bọ̀, ẹ jẹ́ kó máa bọ̀, ẹ fi wọn, ẹ jẹ́ kó wọlé. Mala Yusuf náà, ẹ jẹ́ kẹ́ bọ̀dì wọlé, kó wọlé, kó wọlé, kó wọlé. Àwa wọlé, inú wọn wá dùn, wàláì tàláì súnmọ̀bìláì, ayé onírọ̀ òní dà. Wọ́n fi ti dùnnú ti dùnnú ti dùnnú. Ọ̀tọ̀ ni pé mo gbà ẹ mo ẹ mo ẹ ṣàjọ wọlé kó máa bá tiwọn lọ. No, ti dùnnú ti dùnnú, Tẹ̀mítẹ̀mí náà fi gbà wá lálejò pé ẹ wọlé, ilé ilé yín, ẹ wọlé. Àwa ṣetán, wọ́n parí tẹ̀síìrì, wọ́n kí wa, wọ́n ní kí bàbá wa, kí lórúkọ ẹ̀, Mala Yusuf sọ̀rọ̀. Wọ́n ní kémi náà ṣàdúrà. Mo ṣàwí wóróworó tèmi tí máa ń wí. Wọ́n wá invite wa ká wọlé, wọ́n tún fún wa lóúnjẹ, wọ́n ṣe wá lálejò. Ọlọ́run á bá wa dúpẹ́ fún wọn. Ọlọ́run jọ̀ọ́ bá wa dúpẹ́ fún yín. Ọlọ́run jọ̀ọ́ bá wa dúpẹ́ fún yín, bá wa dúpẹ́ fún yín. Torí pé ẹlòmíà wò pé ha, kò yẹ kí bàbá yẹn ṣe bẹ́ẹ̀. Àní bí gẹ̀rẹ̀jẹ̀ là ń bá gbà, ń tó ń pè lágbàlagbà gangan gangan nìyẹn. Torí àwọn ẹlòmíì wà, wọ́n dàgbà lọ́jọ́ orí. Ẹlòmíì dàgbà lọ́jọ́ orí ni, kò dàgbà, ọjọ́ orí ẹ̀ pọ̀ gbọ̀, tòun gangan gangan kò dàgbà, kò dàgbà, ọpọlọ ẹ̀ ò bàlágà, ìlàkàyè ẹ̀ kò gbọ́n, olùtọ̀hún ò gbọ́n. Ó lè dàgbà lọ́jọ́ orí o, kó jẹ́ 70, 80, 100, kó máa ń làkàyè lórí. Ntọ́ ń pè lágbà ni kéèyàn lè wò pé ṣé lè ó ti tán. Bẹ́ẹ̀ náà ni bàbá wa Rọ́bíù Lówòrò, irú tó ń ṣe lọ́jọ́ kìíní àná nìyẹn. Wọn mi ò tí ì dọ́dọ̀ wọn lọ kí wọn, mi ò tí ì dọ́dọ̀ bàbá wa, bàbá Lówòrò, lọ kí wọn pé à, bàbá, mo wá kí yín o. Mi ì tí ì débẹ̀. Ní ìjọ tí ìyá wa kan, Ọlọ́run jọba wa pọ́n alájà wa, alájà Rónkẹ́lé, ìyá wa yẹn wá lọ sọ́dọ̀ bàbá Lówòrò. Wọ́n wá sọ pé ah, Saheed Shittu yìí, ọmọ yín ni bàbá, kìíní kan báyìí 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 báyìí. Bọ́n yẹn ní ah, ọmọ yẹn bú mi, ó ṣe báyìí báyìí, pé àwọn ọmọ mi kankan fún lésì, mo fẹ́ jẹ́ kí wọ́n bá mi kọ́ bá mi bá wí. Alájà rẹ̀ ní ah, ẹ jọ nítorí Ọlọ́run, bàbá ìfilẹ̀ kí filẹ̀ báyìí lè jẹ́ sí ẹ, àmọ́ mọ́rì kìíní kan. Alájà bá kí fóònù mọ́lẹ̀. Bọ́n ṣe kí fóònù mọ́lẹ̀ báyìí, wọ́n bá pè mí. Bọ́n ṣe pè mí báyìí, wọ́n bá gbé fóònù fún bàbá. Ah, wọ́n gbé fóònù fún bàbá báyìí, bàbá, asàlámù alẹ́kùn sa o. Wọ́n ní ta lélẹ̀? Wọ́n ní Saheed Shittu. Ẹ Saheed Shittu lélẹ̀. Wọ́n àti ẹ̀ gbọ́ pé ẹ má bínú. Bàbá ní ah, mo ti forí jì ẹ̀. Wọ́n kàn gbóhùn mi lásán ní ah, mo ti forí jì ẹ̀. Allahu Akbar. Wọ́n gbóhùn mi lásán, wọ́n ló ti tán. Irú àwọn àgbà dáadáa nìyẹn. Mo wá padà wá tún wá farabalẹ̀ wá bẹ̀ wọ́n pé ẹ má bínú, nǹkan báyìí báyìí tí mo gbọ́ ni mò ń sọ. Ẹ tí n bá wá fẹ́ kọ̀ correct wọn sẹ́, ǹjọ́ yẹ kí n bú wọn? Mistake tèmi náà nìyẹn. Ǹjọ́ yẹ kí n bú wọn? Kò yẹ kí n bú wọn. Mistake tèmi ni pé mo bú wọn sẹ́. Ṣe mi náà perfect ni? Àì perfect tèmi náà ni èébú tèmi náà bú wọn. Àì perfect tèmi náà lè pè tèmi náà bú wọn tí mò ń ṣe yẹn. Àwọn kan wà tẹ́ pé wọ́n deserve èpè, tán deserve èpè ọ̀tọ̀. Ṣùgbọ́n rú àwọn tí ẹ pé wọn ò tiẹ̀ fèsì, wọn ò sọ̀rọ̀, kí wọ́n máa bú wọn, kò dáa, kò dáa. Ẹ gbọ́, kò dáa. Kọ́lọ́njọ́ bá wa pa gbogbo àṣìṣe àwọn bàbá wa téèyàn ti tanu lù, kọ́lọ́njọ́ bá wa parẹ́. Mo tún fi opportunity bàbá wa Mufti, mo tún fi make apology fẹ́yìn àfa wa míì tí mo bá léwu kí n ti tanu sí. Ẹ wo titọ́ lọ́hùn, ẹ wo nu rọ́mọdọ́nà táwa yìí, torí bàbá wa Mufti ń tán ṣe billahi azim, Ọlọ́run àbá wa pọ́n wọn lé. Ń tán ṣe lánàá, wọ́n tọ́jú wa dáadáa, wọ́n tún fún wa kó àlejò ń tó nítumọ̀. Wọ́n tún fún wa kó àlejò ń tó nítumọ̀ dáadáa. Bá ṣe pọ̀ tó nínú gbogbo wa dùn lọ́lé. Ọlọ́run àbá wa dúpẹ́ fún yín, bàbá wa Mufti. Ọlọ́run àbá wa dúpẹ́ fún yín. Ọlọ́run àbá wa dúpẹ́ fún yín. Ọlọ́run àbá wa dúpẹ́ fún yín. Ọlọ́run ò ní dójú tì yín, Ọlọ́run ò ní yẹ̀yẹ́ yín. Mo really appreciate àti gbogbo àwọn atájọ́ lọ, inú gbogbo wa dùn, a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Gbogbo àwọn àáfàá tó wà pẹ̀lú yín, gbogbo àwọn àáfàá bó ṣe pọ̀ tó náà, Ọlọ́run ò ní yẹ̀yẹ́ wọn, Ọlọ́run ò ní dẹ wọ́n sí yín. Ọlọ́run á máa wá dẹ yín sí wọn dáadáa. Ọlọ́run á máa wá gbọ́wọ́ tí yín ṣe dáadáa sí wọn. Ọlọ́run jọ̀ọ́ bá wa wà pẹ̀lú yín.
Adúpẹ́ púpọ̀. Mo tún bàbá wa, bàbá Mudu Markaz, gbogbo bí tí bá ti ṣẹ̀yìn náà, ẹ foríjì mi torí tọlọ́hun. Àfáà mi àgbàlẹ̀ jẹ́, gbogbo bí tí bá ti tanu tí mo ti bú yín, ẹ foríjì mi torí tọlọ́hun. Bàbá wa máàmù Ọ̀fà, níjọ́ tí mo lọ sílùú Ọ̀fà náà, ó skip mind mi. Nígbà tí mo dé ìlú Ọ̀fà, mo rí bàbá wa máàmù Ọ̀fà nílùú wọn, ní hóòmù wọn, wọ́n ní agbára. Mo rí bàbá wa máàmù Ọ̀fà nílùú wọn, ní tẹ́rítìrì wọn. Mo débẹ̀, mo tẹ̀lé Mala Yusuf, mo lọ sí program Mala Yusuf ńbẹ̀. Bàbá wa máàmù Ọ̀fà dẹ̀ dé láàrin gbogbo èrò bẹ́rù ṣe pọ̀ tó, tí jẹ́ pé gbogbo ará Ọ̀fà ń bẹ̀ yẹn, tó bá ní gbogbo ẹ̀yin ará Ọ̀fà o, ọmọ àlè lọmọkùnrin tó dúró yìí, ó yẹ máa bá mi jalè kan náà. Wọ́n máa já mi pa, kò ní kú kankan lára mi. Wọ́n á já, wọ́n á họ mí tí ò ní sí nǹkan kan nú ara mi mọ́. Bàbá àmọ́ Ọ̀fà wọ́n tún wá kí mi. Nígbà tó tún lọ, wọ́n tún kí mi, wọ́n fi wọ̀n pé bẹ́ẹ̀ mi àwọn ṣe wà rèé, àwọn ò ní kankan lẹ́mìí. Ọlọ́njọ́ bàbá wa máàmù Ọ̀fà, gbogbo ibi tí bá ti tanu sí yín, ẹ jọ̀ọ́ ẹ foríjì mi torí tọlọ́hun, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́hun, ẹ jọ̀ọ́ nítorí tọlọ́hun. Ọlọ́run á bá wa wà pẹ̀lú yín. Mo really appreciate, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ọlọ́run á bá wa dúpẹ́ fún yín, mo dúpẹ́ fún yín o. Ọlọ́run á dẹ̀ bá wa dúpẹ́ fún yín. Ọlọ́run ò ní bá yín nú jẹ́. Ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Kí náà porúkọ ẹ̀? Èèyàn kan dárúkọ àfa Musa Buhari, ó send message pé àfa Musa Buhari ń gọ. Àfa mi là àfa Musa Buhari, àfa Musa Buhari. Bó bá wọn mi, ohun tó bá mi, mo lè fà àfa mi ṣe, mo lè họ wọ́n lè kọ́nà, mo lè bù wọ́n jẹ. Tó bá wọn ara lè fẹ́ra wa ṣe. Àfa mi là àfa Musa Buhari, ẹ̀mí àti wọn ní problem. Onírànú yẹn ó ti send message sí mi, ó ní Dr. Alifulani kọ́, Dr. Alifulani ń bo. Mo bá làpọ̀pọ̀ má fa Alifulani lórí, àfa mi ni wọ́n. So ọlọ́jọ́ ẹ bá wa wà pẹ̀lú gbogbo ẹ̀yin àfa wa, Ọlọ́run bá wa dùn yín nú, Ọlọ́run bá wa wà pẹ̀lú yín. Gbogbo ẹ̀yin àfa wa tí baálé òun kì í ṣe, ẹ má bínú. Mo wá ń ra àwọn fídíò kan táwọn kan ń gbé jáde tó ń send ẹ̀. Ẹ̀yin èèyàn, ẹni tó bá ń wà láàfíà fún lù, tó bá jẹ́ pé ìpèpè àlàáfíà náà ń pè, ó yẹ kẹ́ rí pé ṣàlàáfíà lẹ́yìn ń pèpè sí àbí wàhálà lẹ̀ ń dálẹ̀. Òun Bíbélì gan ṣe pé from their fruit you shall know them. Níbi èso tó bá ń produce lẹ́ máa ti mọ̀ wọ́n, níbi ìwà tó bá ń wù lẹ́ máa fi mọ̀ wọ́n. Tó bá jẹ́ pé àlàáfíà náà ń pèpè sí, ẹ̀ rí lára wọn. Ṣé àlàáfíà náà ń pèpè sí? Ṣé bí àlàáfíà náà ń pèpè sí? Ohun téèyàn ti sọ, tá ti sọ, tó ti lọ, tó ní kálukú ti yí padà, ẹ̀yin wá tún wá lọ gbé wá, ẹ fi ń dá wàhálà lẹ̀, ẹ máa fi dá wàhálà lẹ̀. Gbogbo èèyàn tẹ́ ẹ̀ ń rí, ẹ ṣáà máa wò ó ti yín pé ẹni tó ń send ẹ̀, ẹni tó ń gbé jáde kó máa gbé jáde lọ. Ohun tó bá kò rán, ohun tí ò rán ló rán. Ẹ Ọlọ́njọ́ má dè mí mọ́lẹ̀ o. Ọlọ́njọ́, gbogbo ibi tí bá lóun kí n wà, Ọlọ́run má dè mí mọ́lẹ̀ o. Ọlọ́run ìsì ní tó fún mi tó lè jẹ́ nílé máa fò káàkiri, Ọlọ́run má gbà lọ́wọ́ mi o. Ọlọ́njọ́ o, ẹ̀yin gbogbo ẹ̀yin tẹ́ níwèé gbèlú ńlú òyìnbó, Ọlọ́run ní gbàwé gbèlú lọ́wọ́ yín. Àwa tó fún, Ọlọ́njọ́ má gbà lọ́wọ́ wa o. Ọlọ́run má dè mí mọ́lẹ̀ o, má sọ mí mọ́lẹ̀ bí ẹran o, débi pé ìwé gbèlú ọwọ́ mi àwa bàjẹ́, mi wà nílé fò káàkiri. Ọlọ́njọ́ o, má jẹ́ ó ṣẹlẹ̀ sí mi. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín bàbá wa Mufti. Ọlọ́run ní dójú tì yín, Ọlọ́run ní dójú tì yín. Gbogbo ẹ̀yin àfa wa Dr. Alifulani, mo kí yín. Malam Yusuf Adépọ̀jù Ọlámbíwọ́nú, mo kí yín. Àfa mi àgbà, bàbá wa Mufti, gbogbo alùsùn náà pátá, Sheikh wa Mùrọ́nì Ẹlẹ́yà, mo kẹ́yìn náà, torí pé gbogbo ohun táwọn ní tó ní kí n máa ṣe rè orí sírọ́ọ̀tì tó ń fi mí sí, tí Sheikh wa Mùrọ́nì Ẹlẹ́yà fi mí sí rè pé no, gbogbo pé ẹ̀ ń yapa àwọn èèyàn kan yẹn, irọ́. Ohun tó bá ń ṣe kò sẹ́ni tó lè bá ṣe. Ohun tó bá ń ṣe tí ò bá ti lọ lórí Ọlọ́run sọ pé, tí ò bá ti lọ lórí Ànábì sọ pé, ìyẹn ló ní bá wọn ṣe, pé ó lè bá wọn ṣe yẹn kò sẹ́rì. Ẹ Ọlọ́run bá mi dúpẹ́ púpọ̀ lọ fún bàbá wa Mufti, gbogbo alùsùnà pátá ní gbogbo àgbáyé, gbogbo àgbáláyé tó án aokarian. Bàbá wa Mufti, gbogbo alùsùnà, Ọlọ́run bá wa dúpẹ́ fún yín. Sheikh wa Mùrẹ́lẹ́yà, bàbá wa ẹlẹ́yà àgbà tèmi àwọn ni, bàbá wa ẹlẹ́yà àgbà tèmi ni òun ni wọn kọ́lọ̀ njọ́ má jaráǹkì wọn, Ọlọ́run má yẹ̀yẹ́ wọn. Akí gbogbo ẹ̀yin àfa Mala Yusuf Adépọ̀jù Ọlámbíwọ̀n nú. Àtúndúpẹ́ fún gbogbo ẹ̀yin èèyàn tẹ wá síbi ilé Mala Yusuf náà.
Tẹ́ wá bá wọn yọ̀, Ọlọ́run bá ṣoore fún wọn, oore ńlá ni tí gbogbo èèyàn náà dẹ̀ rí. A bá wọn dúpẹ́, a bá wọn dúpẹ́ fọlọ́run. Irú oore bẹ́ẹ̀ la máa máa rí. Ẹni tí gbogbo ayé sọ pé kò nílé, ilé bàbá ẹ̀ ló ń gbé, a dúpẹ́ fọlọ́run. Mala Yusuf, èmi ti délé Mala Yusuf yẹn, mi ò rántí ọdún yẹn tí mo débẹ̀, tí mo wò pé mo sọ lórí ẹ̀, mo ní gbogbo ẹ̀yin tẹ́ ń bú Mala Yusuf pé kò nílé, mo bí mo jẹ mọ́sà ìlétí tí ń jọ́ kan rí ní pé tẹ́ bá rí, kò sẹ́ni tó nílé irú ẹ̀yin tẹ́ ń bú wọn àtẹ̀yìn tó bú wọn tó kàn ń kùn ẹ̀ ní, kò sẹ́ni tó nílé ẹ̀. Gbogbo ẹ̀yin àfa yìí tẹ́ ń pariwo rọ́ndọ̀rọ́ndọ̀ yìí, tó bá débẹ̀ kó didi ilé kan wà kó wá ní 19 rooms, ìyàrá 19, pé 1, 2, 3, 4, 5, 6, tó dẹ̀ pé kò ń ṣe yàrá kékèké, yàrá gbàngbàngbàngbàngbàngbàngbà 19, kó tún wá tóbi, ó ní studio, ó ní pálọ̀ rẹpẹtẹ, ó ní library, ó ní gbogbo nǹkan. Ṣé ilé ẹmú àti ilé ìwòrò tẹ̀yìn kọ? Ẹ jókòó yín jẹ́jẹ́, ẹ jókòó yín jẹ́jẹ́. Ilé ẹlòmíì ò tó security house mi, ilé ẹlòmíì ò tó ilé àwọn mọ́pò mi. Ọ̀tọ̀ ní security house, ọ̀tọ̀ ní mopo house táwọn mobile police mi ń gbé. Ilé ẹlòmíì ò tó. Títẹ̀mí ni mò ń sọ o. Nínú ẹ̀yin tẹ́ ń ṣe wọ́n wọ̀n yìí, ẹ jókòó yín jẹ́jẹ́ kẹ́ máa wò kọ́lọ̀ ń jọ máṣá ìṣàánú wa. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo ẹ̀yin afá wa, Ọlọ́run àbá wa dúpẹ́ fún yín. Dr. Alifulani, mo kẹ́yìn náà, mo kẹ́yìn náà, Dr. Aláṣẹ Sẹ̀bílù Najat akúpèpèpè àráyè wọlé sórí Sẹ̀bílù Najat láyé pa fẹ́ gba ẹ̀bùn. A dúpẹ́ púpọ̀ gbogbo ẹ̀yin tí ẹ pé ẹ̀yin náà ń gbìyànjú láti ṣe dáadáa, ẹ gbìyànjú àti ṣe dáadáa, dáadáa náà là ń fẹ́. Gbogbo ẹ̀yin àfáà wa lọ́tún lọ́sì, Ọlọ́run ní wà tẹ́sí mú bí abúlé láì jẹ̀míyàn. Mo gbádùn kútùbà abẹ́yẹn, kí lórúkọ ẹ̀, tẹ̀síìrì Sheikh wa Sulaiman Faruku lánàá. Wàláì, mo gbádùn ẹ̀ débi pé ọ̀rọ̀ pé ọ̀rọ̀ àsọdùn kọ, bóyá òun náà máa play lọ́la, ó dà pé òun náà máa play ní sàrè ní ìmọ̀jú mi ìmọ̀ bí òun náà play ló wọ́n ṣà máa play ẹ̀ fídíò yẹn tí wọn náà bá gbọ́ wá wo bí Sheikh wa Sulaiman Faruku ṣe ń tú Kùránì. Àwọn dúró ní àwọn ọ̀yà, àwọn ọ̀yà káàkiri owó ẹlòmíì tẹ̀síìrì náà máa ní kó ṣe, wàá máa yà káàkiri ni, wàá máa lọ káàkiri lọ káàkiri. Orí Kùránì yẹn náà ń tú lọ tí gbogbo wa ń gbádùn tá à ń tọ Kùránì tẹ̀lé wọn. Mo kí ọ̀rẹ́ mi ó yọ lọ́hùn, Kabir Abdul Kabir, oní Abdul Kabir ó yọ lọ́hùn. Mo kí Kabir ó yọ lọ́hùn náà torí kò ní tẹ́ lọ́rùn, ó ti ń larí mọ́lẹ̀ sí i, ó ti mo kí Alhaji wa, kí ló pọ̀, Alhaji wa Semcon. Mi ò tí ì rówó yẹn, mi ò tí ì rówó yẹn làwọn ń jẹ, mi ò tí Alhaji wa Semcon, mi ò tí ì rówó yẹn. Àwọn ní kí lórúkọ ẹ, Ìbàfò. Ó dàbẹ̀ pé bàbá àdín ní Ìbàfò, ó dàbẹ̀ òun náà jẹ gbogbo Ìbàfò yẹn. Onílẹ̀ ni wọ́n, kọ́lọ́n bá wa dúpẹ́ fún wọn. Àwọn náà gbogbo wa náà lájọ péjú lánàá, Ọlọ́run bá wa dúpẹ́ fún àti kébì. Ọlọ́run bá wa dúpẹ́ fún gbogbo yín pátápátá. Ọlọ́run bá wa dúpẹ́ fún yín. Tẹ̀síìrì Sheikh Sulaiman Faruku lánàá yẹn ó ní agbára, bó ṣe tó wọnú Kùránì, tó wọnú àdìs, tó wọ ábà tó tó Ọlọ́run. Ọlọ́run jẹ́ aṣoríire. Mo lè play ẹ̀ tí bá rí i pé wọ́n bóyá wọ́n gbé sórí péèjì wọn, torí bọ́n ṣe ń tú Kùránì yẹn, mò ń kọ́ àwọn ẹ̀kọ́ kan bẹ́ẹ̀ pé ó lágbára. Ẹ mọ̀ pé kò tó kèmí pẹ̀lú wọ, torí mo rí wọ náà, ìwọ Sálàfí, mo rí wọ Sálàfí kan tí wọ́n sọ wípé ah, ó yẹ kí Sheikh Sulaiman Faruku, ó yẹ kí wọ́n pè wá sínú Tìjàníyà, nípa Ibrahim Niass, Sheikh Ibrahim Niass sọ pé ó yẹ kí ní pé Abada Tìjàní sọ pé Sheikh Ahmada Tìjàní sọ pé anytime o, tí ẹ bá ti rí, tí anybody bá ti wá báyìí o, ẹ máa pè pé Amada, ẹ máa pè pé Ahmada Tìjàní fún anybody tó bá ti wá báyìí. Very good. Ọ̀rọ̀ tó sọ, mi ò sọ pé kò sínú tíra tó kà jáde tó tọ́ ni, mi ò ní òsì ń bẹ̀, mo gbà pé wà ń bẹ̀. But nígbà tí Abdulhakeem Kutubu tó lọ sọ́dọ̀ àáfàá wa, wáì tí àáfàá wa náà ṣe wá tó ṣerú wá sí yìí fún àáfàá tí àáfàá Kutubu, wáì tó sọrú ẹ̀ jáde fáfáà yẹn náà? Alábòsí ni ẹ tó bẹ́ẹ̀ láti sòdodo. Ẹni tẹ bá ti ní ẹ máa ń báyàn wá fọ́ọ̀tì ni. O lè sọ bẹ́ẹ̀ fún Kútùbù o pé Kútùbù, àáfàá ẹ ti ṣàbòsí, ó yẹ ká fa ẹ sọ nǹkan báyìí fún ẹ gbà tó lọ bá fa ẹ. Ò wá ń sọ bẹ́ẹ̀ fáwọn àtàwọn àlọ́ bá Sheikh Sulaiman Faruku, wáì tó gbà tí ó ti rí Kútùbù ń bẹ̀, wáì tó sọ bẹ́ẹ̀ fún níjọ́ táfà àtànímọ̀lá lọ sọ́dọ̀ àwọn àáfàá tó lọ bá Ṣé alùsùnà làwọn àfáà tó lọ bá tó ṣe pé òun kò jẹ? Ṣé alùsùnà ni wọ́n? Ṣé pé pàwọn yẹn náà ṣe onísùnà ẹ̀ náà? Wáyé tí ò kó ti kìíní yẹn náà fún Tanímọ̀lá tó lọ bá wọn, wáyé tó kó tiẹ̀ fún Kútùbù, tó wá jẹ́ pé mi àti Mala Yusuf ló wá ń kó tiẹ̀ fún? Sọ pé ẹ wà sincere. Sincerity náà ń pè ní Ìsìlámù. Èyí tẹ̀ ń ṣe yẹn, àbòsí ni. Ọlọ́run ló ní wà tẹ́sí mọ́ bí abúlé jẹ̀míyàn wàlá tafarọ́kù. Ọlọ́run ní ẹjọ́ gbá òpó Ọlọ́run mú papọ̀, ẹ má pera yín yẹlẹyẹlẹ. Tí èèyàn bá jẹ́ Tìjàníyà, ó jẹ́ Kọ̀dìríyà, tóun ń ṣe Tìjàníyà, tó ń ṣe Kọ̀dìríyà, ṣé mùsùlùmí ló pe rẹ̀? Ọ̀tọ̀ ni Ìsìláàmù dá dúró, Tìjàníyà dá dúró, Kọ̀dìríyà dá dúró. Ìsìláàmù lélẹ́yìí, mùsùlùmí lónítọ̀hún, ó tún wá yà, ó tún wá ń ṣe nǹkan míì tí ò ń ṣe, tó jẹ́ pé òun tún fi ń wá àtẹ́wọ́gbọ́, ó fi ń wá, ó tún fẹ́ fi ṣe àlékún iṣẹ́ síwájú Ọlọ́run lòun fi pèrè ní Tìjàníyà. Ó fẹ́ fi wá àlékún iṣẹ́ ló fi pèrè ní Kọ̀dìríyà. Èyí tó fi ṣe yẹn, èyí tó fi kún yẹn, tóun ń ṣe yẹn, èyí táwọn bí ò bá ti fọwọ́ sí ń bẹ̀ lọ́lọ́run bá máa dànù. Torí ànábì ló ní man amila amalan laysa alayhi amruna fahuwa raddu. Ànábì ní man adasa fi amrina aza man laysa minhu fahuwa raddu. Èyí tí ò bá ti sí, èyí tó bá ti ń ṣe, tó bá ti bá tànábì lọ ń bẹ̀, ànábì Ọlọ́run á gbà. Èyí tí ò bá ti bá tànábì lọ, tí ò ti bá tọlọ́run lọ ń bẹ̀, Ọlọ́run á dànù. Sọlọ́run máa dànù? Ṣó sọ pé òun máa tó bá máa jẹ wọ́n yà, ó kù sọ́wọ́ Ọlọ́run, ìyẹn ọ̀ka wa. Èyí tí wọ́n bá wá rí pé wọ́n ń ṣe torí pé kò lọ ń bẹ̀, iṣẹ́ tẹ̀yìn gbà nìyẹn. Iṣẹ́ tèmi gbà ni pé tèmi bá rí ẹbọ, èmi mú ní díútì fúnra mi. Tèmi bá rí pé ẹbọ leléyìí tí eléyìí ń ṣe nínú Islam, èmi màá gbìyànjú gbogbo ẹnájì mi láti po onítọ̀hún sákèésì. Èyí tó bá wá ń ṣe, tó bá jẹ́ pé ó jẹ́ bí díà tí wọ́n dẹ̀ gbọ́yé, tó dẹ̀ rí pé n tó ń ṣe yẹn ò lọ, òun ni kí wọ́n wá lo brain tiẹ̀. Kò ń ṣe èébú. Gbogbo ẹ̀yin ọmọ oníwọ̀nranwọ̀nran yẹn, kò ń ṣe èébú, kò ń ṣe wọ̀nranwọ̀nran tẹ̀ ń ṣe yìí náà máa fi gbà sí yín lẹ́nu. Kò ń ṣe wọ̀nranwọ̀nran yàmàyàmà tí gbogbo ẹ̀yin ọmọ jájà tí yín ṣe náà máa fi gbọ́rọ̀ sí yín lẹ́nu. Wọn ò lè gbọ́, wọn ò lè gbà síláàmù lọ́wọ́ yín. Èèyàn kò tiẹ̀ lè convert sínú nonsensical tẹ́ ń preach, torí pé òpònú ni gbogbo yín àtàwọn afáyín tẹjọ́ ń da gbogbo ẹ̀rú. Ta ló fẹ́ gbà Islam lọ́wọ́ yín? Ta ló fẹ́ gbà súnà lọ́wọ́ yín pẹ̀lú eléyìí tẹ́ ń ṣe yìí? Tẹ́ báwo ló fẹ́ gbà lọ́wọ́ yín súnà sálàfí yín tẹ́ ń ṣe yìí? Ta ló fẹ́ gbà lọ́wọ́ yín pé ẹ jẹ́ ká jọ máa practice ẹ o? Ta ló fẹ́ gbà lọ́wọ́ yín? Ẹ dúró lórí Ọlọ́run sọ pé, Ànábì sọ pé, torí pé àyà Kùránì wà pọ̀yàn pọ̀yàn. Tẹ́lẹ̀bọ bá fẹ́, tó bá fẹ́, o lè bẹ́lẹ̀bọ ṣe business, kò takò Kùránì sẹ́ẹ̀. O lè bá ẹlẹ́bọ, ká tó wá sọ mùsùlùmí ẹgbẹ́ ẹ, lè jọ máa ṣe business, ẹ lè jọ ṣe ẹbọ tó ń ṣe lò ní bá ṣe, ẹ lè jọ ṣe business. Kò sẹ́ẹ̀rì pé o lè bá ṣe. O lè bá mushrik, o lè bá ṣe business, o lè bá Christian ṣe business, o lè bá anybody ṣe business. Ṣíríkù tó ń ṣe lò ní bá ṣe, Christianity tó ń ṣe lò ní bá ṣe. Kí wàá ló ń ṣe yín tẹ́ ń ṣe wọ́nránwọ́nrán? Kọ́lọ̀ máṣá ìṣàánú wa. Tí wọn bá wá jẹ́ Tìjàníyà àbójẹ́ Kọ̀dìríyà, wọn lè bá ṣe. Gbogbo gbà tí Sheikh wa Sulaiman Farouk, baba Mufti, tó ń ṣe ìyàwó fọmọ wọn, ẹ̀mí mi lọ sí ibi bẹ̀ bọ́, torí wípé àti ìṣẹ́tù báyìí bí láìlẹ̀zim. Mo lè ti sọ fáwọn dókítà pé mo máa wà, mo fẹ́ lọ, mo fẹ́ lọ. Dókítà Alifulani sọ pé wá, kò sí wàhálà, kò sí nǹkan kan. But lọ́wọ́ yìí, tí bá gbọ́ pé bàbá Mufti wọn náà wọ́n ṣe àwọn pàpè jẹ́ o, tí mo mọ̀ pé wọ́n ò ní ṣe nǹkan kan láláì dáná ń bẹ̀, máa lọ, mo lọ jẹun. Kọ́lọ́jọ́ má ṣe ṣe rọrùn. Nǹkan ẹ̀kọ́ tí tó máa nǹkan ẹ̀kọ́ tó lè rí mi kí n lọ ṣe, bóyá tẹ́ aṣọ wọ́n ṣe Tìjàníyà, èmi ò ṣe Tìjàníyà, súnà ànábì mo tẹ̀lé. Ẹ wò, mi ò ṣe Tìjàníyà, mo ò ṣe Kọ̀dìríyà. Tọ́ba wa ń ṣe nǹkan bá bàbá Mufti, mo ń lọ bẹ̀, mo ń lọ jẹun. Bàbá Mufti, ẹni kan gbóúnjẹ fún mi, ẹni kan gbóúnjẹ fún mi. Ọmọ kéwu yín mo jẹ́, ọmọ kéwu wọn mo jẹ́. Mo dẹ̀ gbà wọ́n láàfáà, mo tún gbà wọ́n ní mufti. Àáfáà mi náà jẹ́ ẹ, confam ni, kò rújú. Mo embrace wọn as àáfáà mi, confam. Ó wá tẹ́ ẹ lọ́rùn, kò tẹ́ ẹ lọ́rùn, inú mi dùn sí wọn. Kọ́lọ́njọ́ bá wa yọ́nú sí wọn. Inú mi dùn gidi sí wọn pẹ̀lú gbogbo apology tó ń ṣe sí Ọlọ́run, fún àtúnṣe tó ń ṣe sí Ọlọ́run. Wọ́n tún wá apologize lọ́wọ́ yẹn pé ok, yẹn má bínú, kí ló tún kù tá à ń fẹ́? Ẹ jẹ́ gbogbo wa lò làákàyè wa. Kọ́lọ́njọ́ má ṣe ṣàánú wa o. Akí gbogbo everybody o, kò sẹ́ńtà kí o. Mo tún fọ opportunity ẹ tún kí bàbá wọ́n bá lọ́rin, Lẹ́ẹ̀kan sí, bàbá ọba ìlú Ìlọrin, ṣéèwù ṣéèwù ṣéèwù, wàláwù yasimuka minan nas látàkàfù darakan wàlá taksha wàlá haúlà wàlá kúwọ́tà ilà billahi ilà azim. Àdàgbàyọwọ́kọ́wọ́, ọlọ́njọ́ má fi kángun ọ̀rọ̀ bàbá wọ ọba ìlú Ìlọrin. Ọlọ́njọ́ má jọ ṣẹlẹ̀ sí wọn. Ọlọ́njọ́, iṣan ara, omi ara, ọlọ́njọ́ má fi dè wọ́n mọ́lẹ̀. Ọlọ́njọ́ bá wa fún wọn lálàáfíà, bá wa fún wọn lálàáfíà, wọn lálàáfíà. Ọlọ́run bá wa ṣàlékún àlàáfíà fún wọn. Ọlọ́njọ́ bá wa ṣàlékún àlàáfíà fún wọn. Gbogbo àwọn tó wà pẹ̀lú wọn ẹ, látòrí bàbá wa ìmáàmù Ìlọrin ni, àti gbogbo àwọn ìmáàmù pátá nínú Ìlọrin, àti gbogbo àwọn olóyè, bàbá wa mufti, bàbá wa mufasiru Ìlọrin, bàbá wa Ubandomo, àti gbogbo àwọn olóyè ìlú Ìlọrin. Ọlọ́run ò má yẹpẹrẹ gbogbo yín, ìlú Ìlọrin ò ní bàjẹ́. Èmi gba Ìlọrin, máa ń sọ, mo tún máa ń tẹnu mọ́ fáwọn fẹ́yìn tó bá ní làákàyè, mo máa ń tẹnu mọ́ pé Ìlọrin nínú kíìbù gbogbo ilẹ̀ Yorùbá. Ó lè tẹ́ lọ́rùn, ó lè má tẹ́ lọ́rùn, wàhálà tiẹ̀ nìyẹn. Ìlọrin, ìlú Ìlọrin ní nọkib, òun ni kápítẹ́nì gbogbo ilẹ̀ Yorùbá pátá tó dúró. Bí Ìlọrin ṣe wá dúró yẹn, tí Ìlọrin bá ti wà pa, Islam Yorùbá máa balance. Tí Ìlọrin ò bá ti wà pa, Islam Yorùbá máa Islam ilẹ̀ Yorùbá máa mì báyìí ni, a máa ṣe bálabàlà. Tí Islam Ìlọrin bá dúró dédé, confam ni lọ, confam kan tí mò ń sọ, kó gbé sínú làákàyè wàá rí tí mò ń sọ. Tí Islam ilẹ̀ Ìlọrin bá ti dúró dédé, gbogbo Islam ilẹ̀ Yorùbá tó kù máa balance. Ṣùgbọ́n tí Islam ilẹ̀ Yorùbá ti Ìlọrin Yorùbá ti balance, gbogbo yòókù ẹ máa tọ́ra yín. Tọ́ bá ṣe tẹ́ bá ṣe ń ṣe báyìí, wọ́n á máa dànù ni. So ọlọ́njọ́ la ṣe gbọ́dọ̀ mú àsíá Ìlọrin kó dúró, la ṣe gbọ́dọ̀ gbà pàmò àwọn ẹlẹ́bọ kan rí àsíá wọn mọ́lẹ̀ ń bẹ̀ ẹ̀, kò sáyè fún yín. La ṣe gbọ́dọ̀ dúró pé no, bàbá ọba ìlú Ìlọrin àtàwọn àrọ́mọdọ́mọ yín, ẹ̀yin ni kẹ́ máa jẹ́ lọ, káwọn àjọmọ yín, káwọn máa bá yín tukọ̀, kẹ́ máa tukọ̀ lọ, káwọn máa tẹ̀lé yín pé yes, ẹ máa ní sọ wájú. Kọlọ́njọ́ máa ṣàṣe rọrùn, ọlọ́njọ́ máa ṣàṣàánú wa. Ọlọ́njọ́, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin àfa wa, gbogbo ẹ̀yin tájọ́ lọ, gbogbo ẹ̀yin kúrú Mala Yusuf àtàwọn ti tèmi náà. Ọlọ́njọ́ wà pẹ̀lú gbogbo wa o. Ọ̀là la hawla wala quwata illa billahi al-aliyyil azim. Subhanaka Allahumma wa bihamdik, wa nashhadu an la ilaha illa anta, wa nastaghfiruka wa atubu ilayk. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.